Wọ́n ti mú wọn o, àwọn tó ń fi mọ́tò akérò jalè lẹ́kọ̀ọ́. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Ilé-Epo nílùú Èkó ní àwọn adigunjalè méjì kan táwọn òṣìṣẹ́ àjọ tó ń darí ọkọ̀ lójú pópó, Lagos State Traffic Management Authority, LASTMA, mú wà báyìí o. Wọ́n ń ràn wọ́n lọ́wọ́ láti rí àwọn yòókù wọn tí wọ́n sá lọ mú kó tó di pé wọ́n á kó gbogbo wọn pátá lọ sílé ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe. Aláròye gbọ́ pé Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kínní ọdún 2024 yìí ní àwọn ọ̀daràn ọ̀hún lo mọ́tò akérò wọn kan tí wọ́n ń pè ní T4 láti fi kó èrò gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe nígbà gbogbo, ṣùgbọ́n tó jẹ́ pé ṣe ni wọ́n máa ń ja àwọn èrò tí wọ́n bá ti gbé lólè dúkìá wọn, tí wọ́n á sì tì wọ́n bọ́ sílẹ̀ lórí eré nínú mọ́tò ọ̀hún. Wọ́n ní ó ti pẹ́ tí wọ́n ti wà nínú iṣẹ́ láabi ọ̀hún kó tó di pé ọwọ́ pálábá wọn ségi láìpẹ́ yìí. Ẹnìkan ni wọ́n jà lólè lágbègbè bíríìjì Jubilee tó wà lábúlé Ẹ̀gbá, ṣùgbọ́n tọ́wọ́ tẹ̀ wọ́n lójú ẹsẹ̀ nítorí ṣe ni àwọn èrò tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sáré kàn sí àwọn ẹ̀ṣọ́ LASTMA tó ń darí ọkọ̀ lágbègbè náà, táwọn yẹn sì dá mọ́tò wọn dúró. Alūkkóró àjọ LASTMA, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofeek, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lórí ayélujára lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù yìí sọ pé lójú ẹsẹ̀ táwọn ti gbá wọn mú làwọn ti fa àwọn méjèèjì lé ọlọ́pàá agbègbè Ilé Epo lọ́wọ́ kí wọ́n lè ṣèwádìí nípa ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àtẹ̀jáde ọ̀hún èyí tí Ọ̀gbẹ́ni Taofeek fi síta ló ti sọ pé mọ́tò akérò ńlá kan tí wọ́n ń pè ní T4 tí nọ́mbà ẹ̀ jẹ́ APP 406 YE ni wọ́n ń lò láti máa fi gbèrò. Ibùdókọ̀ U-turn ní Abúlé Ẹ̀gbá ni wọ́n ti ja aráàlú kan lólè dúkìá ẹ̀ ni wọ́n bá tì í bọ́ sílẹ̀ kúrò nínú mọ́tò ọ̀hún. Àwọn kan tó rí ohun tó ṣẹlẹ̀ ni wọ́n sáré pe àwọn òṣìṣẹ́ àjọ LASTMA tí àwọn yẹn sì gbá wọn mú. Àwọn aráàlú fẹ́ lù wọ́n fóun tí wọ́n ṣe yìí, ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún kò gbà rárá. Èyí ló mú kí wọ́n fà wọ́n lé àwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́. Ẹnìkan lára àwọn adigunjalè ọ̀hún tó gbé máṣíìnì POS dání ní tiẹ̀ ríbi sá mọ́ àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún lọ́wọ́ kó tó di pé àwọn ọlọ́pàá dé láti wàá kó wọn lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.